Mo ní ẹ láti máa sábà. Mo dúpẹ́ Olúwa pé mo ní ẹ láti máa fọ̀rọ̀ lọ. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi dànù. Mo dúpẹ́ o Jésù pé mo ní ọ láti máa sábà. Mo yìn ẹ́ o Jésù pé mo ní ẹ láti máa fọ̀rọ̀ lọ.
Ọmọ aláṣẹ pápá ló ń jó lóko tó ń mọ̀jàlá wà wá wílé. Tèmi tọ́pẹ́ ọ̀nà yẹlé ṣe bó ń ló pè mí ń bò ń kẹ́lẹ́. Ọlọ́mọ aláṣẹ wá bá ń kẹ́ nìkan mi onínúure. Wá bá ń kí bọ̀dá mi ọ̀wọ́n. Wá bá mi kí ẹ̀gbọ́n mi ọ̀wọ́n. Ẹni tó dáa sí mi gan ni. Ẹ̀gbọ́n tí kì í jẹ́ kíyà kó jàbúrò rẹ̀ pínrín. Bó ti ń kẹ́ mi lójú ló ń kẹ́ mi nímú ló ń kẹ́ mi lẹ́nu. Olùbámi dámọ̀ràn tí ò pé méjì. Ó lọ́lá Ọlọ́run Olódùmarè okun ọmọ ìyá wa náà wà ní já. Ó ní bá ń kẹ́ nìkan mi onínúure. Wá bá mi kí Israel Sólabí kú ọjọ́ bí. Ó ní gbogbo ọjọ́ karùn-ún oṣù karùn-ún gan lọ́jọ́ bí rẹ̀ ó kú ọdún olówó orí Bùkọ́lá. Ó kú ọdún bàbá Enoch, bàbá Mátà, ó kú ọdún ọmọ ọjà àgbò, ọmọ gbàgùrà, ọmọ ẹ̀gbámọ lùsàbímọ gbòǹgbò. Mo lọ́lá Ọlọ́run Olódùmarè ikú rẹ̀ ò ní yá kankan. Agbédè agbèdè agbèdè eléyìí ìbọrùn wáyé bá gbèrè rẹ̀ kalẹ̀ ara ni wọ́n máa fi san. Mo ní atẹ́rẹ ló bí alátẹ̀pẹ́ ọmọ Oòduà nífẹ̀ẹ́. Lọ́lá Ọlọ́run Olódùmarè mo ní wọ́n ò ní kánjú kú. Ó ń gan ló rán mi sí ẹ tó ní kí n kí ẹ tó ní kí n kì ẹ́ kì ẹ́ délédélé. Ó ní gbàgùrà nílé bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ. Ọlọ́bàmọ̀dé gan nílé ìyá rẹ̀ àti gbàgùrà àtọ̀bàmọ̀dé. Ọ̀dà mi lójú ìkankan òjìnà débi ká wá wọ mọ́tò níbẹ̀. Israel ó kú ọdún ọmọ àdúrà ṣe ń bí wọn náà lọ́mọ olúkúmoge. Lé ọmọ arìnà kérò ṣe ń bí wọn lọ́mọ alájá dúdú léèdó. Lé abayín èyí tí ń gbó wọ́n ìwọ̀n tí ọ̀gbọ́dọ̀ bu ni jẹ́. Israel ó kú ọdún ọmọ ajágbe mọ́jà kan ṣe ń bí wọn lọ́mọ àfàmọ́fàkè ńlẹ̀ bàbá rẹ̀. Mo ní ní gbàgùrà a kì í fàgé hàn léèdó. Òjò wá ní rọ̀rọ̀ títí kójò gbélé ní léèdó. Òjò tó bá rọ̀ ní léèdó tí ò bá gbésù lébè agbégbàdo nínú oko. Ilé ọmọ bónílé òsùn kápẹ́ lẹ́yìn kùlé ẹ̀ títí títí. Bó pẹ́ títí oorun agbóńlé lọ. Mo ní ní gbàgùrà bẹ́ẹ̀ yẹn bá kéwú tó bá ṣàlùwàlà. Kódà tẹ́sẹ̀ rẹ̀ ń ṣẹ̀jẹ̀. Ẹni máa jọba ní gbàgùrà onítọ̀hún á mú mi ìdí Ọ̀ṣun. Ọ̀ṣun àfidẹ wẹ́rẹ́wẹ́rẹ́ wo mọ́. Ilé ọmọ olúdukún ọmọ ọ̀pá ẹ̀tẹ̀ tagbá rere. Ilé ọmọ ẹ̀gbá máa lùsàbí ọmọ agbóǹgbò àkàlà. Ilé ọmọ erinjogún ọlá ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé ọmọ àrídìí ògo lójú ogun. Kò sí tí wọ́n ń ṣe ní Mẹ́kà táwọn ò kì í ṣe lẹ́gbàá ọmọ aládéjọ bíi wa. Wọ́n mú omi sẹ̀mìsẹ́mì ní Mẹ́kà wà ń mọdọ̀ ògùn. Wọ́n ń gòkè àràfà Mẹ́kà wà ń golúmọ tíá. Kú ọdún ọmọ lákéjọ bí ọmọ ẹtí omi kíkan ìsàlẹ̀ orò wọn sì máa dùn yùngbàyùn. Ilé ọmọ olóró ní pópó. Okú ọdún ọmọ olóró lọ́tà. Egungun ẹ̀gbá tẹ̀rí yàn ọjọ́ lọ́jọ́ lábẹ́ ọdán. Tó bá jó lábẹ́ ọdán àwọn bàbá yín fi kọ́gi. Ewúrẹ́ ẹ̀gbá tó jàre ẹ̀gbá lọ́jọ́ sí ìwọ̀n aléwékewé lẹ́ran bàbá yín jẹ tí fi sanra. Àgùntàn ẹ̀gbá tó jàre ẹ̀gbá lọ́jọ́ sí ìwọ̀n aléwékewé lẹ́ran bàbá yín jẹ tí fi sanra. Wọ́n jẹ́ ní tìlé ìyá rẹ ni wọ́n á ní wọ́n lọ́mọ wọn lọ́ba. Okú ọdún aráàlú pàdí mi ìyẹn akéwì ọ̀la. Ilé ọmọ ọ̀bàmọ̀dé. Ọmọ korowa ọmọ tagbáta ọmọ lẹ̀kọ́lẹ̀rù lọ́ba. Ilé ọba yẹn lẹ́ni lọ́ba ní mọ̀rìn ọ̀bá rìn. Ẹni ọba lẹ́ni lọ́ba jì sọ́gun. Òkú ọdún ọmọ mòdé lé ọmọ ajá lọ́gùn. Ilé ọmọ onímòdé ń dẹ́ra wọn wọ́n ń béèrè àjèjì. Ayé bá gbà mí Ọlọ́run gbọ́ mo lè kì í dọ̀là ọ̀yá tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Àgbẹ̀ ewu ni tirẹ̀ àgbàgbà ó mu nítòsí àgbórá kòrò ń tìgbé. Lọ́lá Ọlọ́run Olódùmarè ikú rẹ̀ ò ní yá kankan. Ìwọ ti sọdún èyí lọ́lá Olúwa kó o ṣe tẹ̀mí ìtayà tọmọ ni. Pẹ́pẹ́pẹ́ lọmọ owú ṣe nílé arọ́. Jẹ́jẹ́ lọkọ́ gbó jẹ́jẹ́ làdá gbó. Pèrègùn gbódù àwọn kì í kánjú kú. Lọ́lá Ọlọ́run Olódùmarè ikú rẹ̀ ò ní yá kankan. Ṣé ń bọ́ ọmọ aráyé dòyìí kápá apá ò kápá? Ọmọ aráyé dòyìí kájí òsè ọwọ́ ọmọdé ò kájí òsè. Èpè tí wọ́n ṣẹ́ fún yìí òsè ara lé san. Lọ́lá Olódùmarè ipa ayé ò ní ká ẹ. Ìwọ ti sọdún èyí ná kọ́lọ́run ọba jẹ́ òsè yìí tó pọ̀. Omi wọn lára ẹja owó ò ní wọ́n ẹ. Ọ̀dà tó kì í dá hàn ọlá ò ní wọ́n ẹ. Torí èyàn ò ní gorí igbó tó kálá ìrúkàn kó tó kákàn. Ìwà tá ò súnwọ̀n gbogbo ayé ló sì ń fẹ́ tata káyé fẹ́ ẹ sówó káyé fẹ́ ẹ sọ́mọ. Ó ní ṣèbí àbúrò rẹ̀ ọ̀wọ́n. Ìyẹn tèmi tọ́pẹ́ ọ̀nà yẹlé. Òun ló ní kí n fèyí kì ẹ́ délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì. Ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.